So ẹni tí ó bá rí pé àbí tóun fẹ́ lọ yìí o, because gbogbo àwọn tó ń lọ náà àtàwọn tó wà ń bẹ̀, ìlú ẹlòmíì kan, ìlú òyìnbó dẹ̀ pọ̀, ọmọ ẹlòmíì ò mọ̀ kan yà sí kejì. Ẹ̀hẹ́n.
Ó
So ìyẹn, there are some àwọn organisation kan wà ní Nàìjíríà jẹ́ pé enlightenment yẹn wà, wọ́n máa handhold àwọn èèyàn. Gbogbo ẹ̀ náà làwọn náà lè sọ fún èèyàn pé ok, ibi yìí ìkan báyìí lọ need, bí báyìí báyìí kan tó ní láti fi lọ síbẹ̀ rẹ̀. Àwọn mi ò tiẹ̀ wádìí kankan, wọ́n kàn ṣe bí ikú ti dé, wọ́n já lọ, but àwọn míì wọ́n kulẹ̀ kulẹ̀, wọ́n tilẹ̀ tilẹ̀, wọ́n wádìí gbogbo ibi tó fẹ́ lọ, wọ́n dẹ̀ mọ̀. Wọ́n ti pilẹ̀, wọ́n ti bẹ́ẹ̀ rìnrìn yẹn, wọ́n mọ̀.
Bọ́n ṣe fẹ́ rìnrìn yẹn.
So bí ìgbà tẹ́ pé ilé náà lọ, bọ́n ṣe dánwò báyìí, kò tiẹ̀ dàbí pé wọ́n pààrọ̀ because Wọ́n fẹsẹ̀ múlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Wọ́n rẹsẹ̀, wọ́n ráyè fẹsẹ̀ múlẹ̀. Wọ́n rí tètè múlẹ̀. Ẹ ṣé gan ni.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ ṣé gan ni.